Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo rò pé gbogbo yín lẹ rí nǹkan tí mo post nípa police officer kan tó sọ pé anybody tó bá ń fídíò òun, òun ready láti pa wọ́n. Mo kàn fẹ́ lò yẹn as case study nínú ọ̀rọ̀ yìí ni. For those of you tẹ́ wà ní Nàìjíríà, mo kàn ń rọ̀ yín pé you guys need to be more careful because ara ní àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn wà frustrated. A lot of people náà ní underlying mental health issue tó jẹ́ wípé or illness tó jẹ́ pé wọ́n kàn need nǹkan kékeré tó máa trigger ni. And the situation of the country now is not even helping matters. So ẹ̀yin èèyàn, ẹ láti wà careful. You have to be security conscious. Your situational awareness has to be on point so that tíyàn bá sọ àwọn nǹkan tó sound bizarre àbí àwọn nǹkan tó sound very odd or awkward létí ẹ, please má sọ pé ó ń threat, pé bóyá ó ń threaten ni. Má rí as threat. Just prevent yourself, run to a place of safety, take yourself away from dangerous environment. Àwọn èèyàn wà frustrated and nǹkan kékeré ní èèyàn lè máa rò lọ́pọlọ tí nǹkan kan máa wà triggered. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rìn nígboro ń sìn, wọn ò kọ ikú and wọ́n ti ń rí ara wọn pé àwọn ò ní nǹkan kan láti lose. Wọn ò rówó jẹun, wọn ò rówó ilé san, wọn ò rí nǹkan kan. Some of them nísìn wọ́n ti ń rò wípé ikú better off fún àwọn. So the next person beside you, o ò mọ nǹkan tó ń rò nínú ọpọlọ. So when you see people acting strangely or acting strange, please stay away from trouble. Má báyàn jà torí o ò mọ nǹkan tí ó ń nurse lára. O lè gbáyàn lẹ́sẹ̀. Ọlọ́run ní jẹ́ ká fi ikú oníkú kọ́ra wa lọ́rùn. No matter how frustrating, no matter bí ẹ pé how bad téèyàn lè ṣe ní time yìí tí ebi ń pa àwọn èèyàn, tí ara ní àwọn èèyàn yìí, má báyàn jàjàkadì, má gbáyàn lẹ́sẹ̀ torí o lè gbáyàn lẹ́sẹ̀ kó ṣubú kó kú. Ó lè ti máa kárí ìkíní ẹ̀ káàkiri. Má gbáyàn lẹ́sẹ̀, má jà, má tẹ̀léyàn lọ síbi kankan. Ẹ̀mí mi kàn sọ fún mi pé kí n sọ fún àwọn èèyàn pé kí wọ́n take caution ni. Téèyàn bá ń sọ àwọn nǹkan tó wà strange pẹ̀lú ẹ̀, má dé èèyàn, má sọ pé kò lè ṣe, má trust èèyàn pé kò lè ṣe. Téèyàn bá ń sọ̀rọ̀ tó má wò pé bí a threat ni. Téèyàn bá mú ọ̀bẹ dání, even tí ọ̀bẹ yẹn tí ò bá fi ṣe anything, stay away from such person because anything can snap at any time. Má báyàn fi ọ̀bẹ ṣeré, má súnmọ́ ẹni tó gbé weapon dání, no matter how close the person might be to you. The person might even be your brother, your and stay away because the situation has gotten to a point whereby people can easily be triggered. Àwọn èèyàn máa wọ́n kọ̀ nǹkan kékeré ló máa trigger àwọn èèyàn. Ebi ó lè trigger àwọn èèyàn. Ebi, frustration out of wípé ó fẹ́ ra nǹkan, kò sí owó dẹ̀ ní ìdẹ̀. Frustration pé ìyà ń jẹ, even gan frustration from the woman in the house wípé ọkùnrin tó wò pé òun ò rí owó láti ṣe nǹkan tó yẹ kóun ṣe, àrífín ó dẹ̀ ń fa àrífín láàárín òun àti ìyàwó. Frustration yẹn ó lè fà kí ọkùnrin kó wà triggered, kó kọ̀ ṣe nǹkan pé bóyá ìyàwó ẹ̀ ṣẹ̀ sọ̀rọ̀ burúkú fún un, ó tún wò pé òun lọlé, á kọ̀ wò pé kóun end ẹ̀ bẹ̀ tó òun ò ní dá end ẹ̀, àwọn máa kọ̀ táwọn jọ máa lọ. So you people should be very very conscious of your environment. Your situational awareness should be on point. Your safety plan should be on point. Ẹ má dé àwọn èèyàn, ẹ má take àwọn èèyàn for granted. For those of you, ẹ̀yin obìnrin tẹ́ wà nílé, ẹ ní láti wà very careful. Ẹni tọ́lọ́run bá ṣe ń bò láṣìírí, jọ̀ọ́ máa support ọkọ ẹ̀. Ẹ lè sọ pé ó yẹ kó jẹ́ the other way round, but ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run máa ń tètè gbàdúrà obìnrin. Obìnrin dẹ̀ tètè máa ń rí àánú gbà. Kò sí nǹkan tó ní kó má lọ sílé yín. Tébi bá ń pa yín nínú ilé, lọ bá ìyá àti bàbá nínú ilé yín kó gbóúnjẹ wá sílé. Kò sí nǹkan tó bad ńbẹ̀. Kò sí nǹkan tó bad tí ìyá ẹ bá sebẹ̀ fún ẹ tí àṣírí ò bá bò nínú ilé. Ìyẹn ò dẹ̀ wá ní pé kó fi hùwà because àwọn ọkùnrin míì tí wọ́n ní tìjú, wọn ò ní kọ ikú. Wọn ò ní kọ káwọn end ẹ̀ all. Má trigger ọkọ ẹ, especially tí ò bá lówó lọ́wọ́. Enough pain. Ọkùnrin tí ò lówó lọ́wọ́, tí ò táṣẹ lé ẹ pa already, ó ti ní enough pain. Má wàá rọ̀ ọbẹ̀ sí i gẹ́gẹ́ bí obìnrin. Má rọ̀ ọbẹ̀ through ọmọ ẹ̀. Má spite ẹ̀ pẹ̀lú, má fọmọ ẹ̀ spite ẹ̀, má fi situation ẹ̀ spite ẹ̀. Ara ní àwọn èèyàn. Ẹ má jẹ́ victim. Ẹ má lọ sọra yín di prey.
Táwọn èèyàn bá tó bá ti rí pé èèyàn sọ pé òun máa pààyàn, má sọ pé kò lè ṣe, stay away. Tí èèyàn bá mú weapon dání lẹ́gbẹ̀ẹ́ irú ẹran iléyá tó fẹ́ pẹran, stay away. Anything can snap lọ́pọlọ èèyàn nísìn because stress wà nílùú, àwọn èèyàn wà stressed, ebi ń pa àwọn èèyàn, ọkàn àwọn èèyàn balẹ̀. This is what God has brought to me lọ́sàn-án pé láti sọ fún ẹ̀yin èèyàn, please be security conscious, be safety conscious. Don't tell people, má sọ pé ẹ threat ni, má take nǹkan pé bí ọ̀rọ̀ téèyàn bá ti ń sound unpleasant, bizarre, stay away, because oníkálukú ló ń carry, especially now that the country is tense, oníkálukú ló ń carry mental health issue. Please, èyí ni mo mú wá fún yín. Ẹ ṣé.